Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Bẹ́ẹ̀ni.
Fọ́tò tí fọ́tò yẹn dà, ìjà fọ́tò yẹn pápápá, fọ́tò yẹn dà? Yes, bó lẹ́ni ṣe jẹ́?
Step mother mi.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sí mic ni.
Step mother mi, Mrs Helen.
Kí lẹ sọ ń pa wọn?
Àwọn ni wọ́n ń pín property.
Ẹ má wo Ẹ sọ̀rọ̀.
Àwọn náà pín property tí daddy mi fi sílẹ̀. Wọ́n pín fún another step mother mi kan. So wọ́n dẹ̀ ní wọ́n ti pín ní gungun, wọn ò fẹ́ mi ní kankan bẹ̀. Ìgbà tí mo dẹ̀ pé wọ́n ní kí n forgive and forget, kó tó sọ fún mi nìyẹn.
Forgive and forget.
Bẹ́ẹ̀ ni.
Níbo ni wọ́n ń gbé?
Wọ́n ń gbé ní Àbújá, ní Apo Village. Ilé tí wọ́n tà tí daddy ń gbé tẹ́lẹ̀ yẹn wà ní block 3, flat 7, Anaba Close. Anaba Close yẹn wà ní Berger, because zone 6 bẹ̀rẹ̀ láti Berger Junction lọ sí Wuse Market. So Anaba Close wà ní Berger lẹ́gbẹ̀ẹ́ police station. Block 3, flat 7, Anaba Close onílé tí wọ́n tà. Wọ́n wá lọ rà ní lórúkọ ara wọn. Wọ́n láwọn ń protect àwọn ọmọ àwọn ní wípé nǹkan táwọn ń ṣe, àwọn ń ṣe láti protect àwọn ọmọ àwọn nípa wọn dẹ̀ ti go through a lot of things. Nǹkan tó sọ fún mi nìyẹn. Mo ṣe wá síbí báyìí, and láti last week tí mo dẹ̀ ti wá, ọmọ wọn, torí pé yẹn jẹ́ lọ́ọ̀yà, yẹn ti ń threaten mi, ó ti ń threaten mi gan. The last ọ̀rọ̀ tó sọ sílẹ̀ ní alẹ́ ọjọ́ Monday ni pé tẹ́mi bá ti dé radio station tí mo lọ o, kí n sọ fún wọn pé kọ́ máa wùlẹ̀ pé àwọn kan máa pẹ́ anybody mọ́ nínú family member, pé òun ni representative wọn láti máa sọ̀rọ̀.
Kí ló kọ tiwọn?
Bọ́dún Oyè, Bọ́dún Oyèrìndé.
Ṣé àwọn làwọn fẹ́?
Pé òun ló fẹ́ máa sọ̀rọ̀ on behalf of the family.
Lórúkọ Family.
Bẹ́ẹ̀ ni, ó kọ sórí platform.
Platform.
Bẹ́ẹ̀ ni.
Family platform.
Ó ní Tell them, kindly tell your radio station or wherever you choose to commune against the family to call me as well in your further public transaction.
àbí?
I speak for the family. Ó dẹ̀ ti kọ other things before this one kó tó sọ eléyìí lálẹ́ ọjọ́ Monday.
Nọ́mbà wọn kọ́?
Nọ́mbà yẹn wà lọ́wọ́ mi.
Nọ́mbà wọn wà lọ́wọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ àwọn ó pè wọ́n lẹ́yìn ètò.
Ok.
Bóyá ká kú pè wọ́n lẹ́yìn ètò ńgbà náà. Bóyá wọ́n bá ní nǹkan fẹ́ sọ, bóyá ẹ̀ lẹ́tọ̀ọ́ sí property bàbá yín. Ṣùgbọ́n kí ló kọ mummy?
Mrs Ellen Oyèrìndé.
Mrs Ellen Oyèrìndé.
Bẹ́ẹ̀ni, Oyèrìndé.
Ẹ dìde, ẹ fún wa nọ́mbà yẹn tẹ́ bá ti ṣe tán.
Alright, sir.
Ẹ ti gbọ́, à á pè yín o.
Ẹ ṣé.
Kí ló kọ tí wọ́n tẹ́ tán ní ká pè àwọn?
Oyèbọ́dún Oyèrìndé.
Mr Oyèbọ́dún Oyèrìndé. Bó ló ṣe jẹ́ sí yín?
Ó ní fourth born.
Fourth born.
Born sí bàbá.
Sí bàbá.
But second born woman yìí ni.
Ok. Ẹ máa retí, ẹ mọ̀ retí call wa, àwa ó pè yín gbà náà. Tó bá jẹ́ pé ọmọ mélòó ni ìyá ti yín bí?
Èmi nìkan nìyá mi bí.
Ẹ̀yin nìkan ni ìyá yín bí?
Bẹ́ẹ̀ ni, ìyá Mrs Ellen Oyèrìndé bí obìnrin méjì, ọkùnrin kan, then another woman kan náà bí ẹyọ kan dàpọ̀.
Wọ́n wá lẹ́yìn o.
Wọ́n wá lé mi ò lẹ́tọ̀ọ́ sí nǹkan.
Wọ́n làwọn ti pín ogún ní
Wọ́n láwọn ti ìyá Dàpọ̀ yẹn ló sọ pé wọ́n ti pín ní ìpínlẹ̀ Ìbàdàn náà fún Ní igun igun, pé ilé Ìbàdàn náà fún ọmọ àwọn ọmọdé ní ilẹ̀ ìtókù àti ọ̀dà tó sí nǹkan.
igun igun. Igun olóhà fúngun ti yín.
Wọ́n ní kí n lọ bèrè lọ́wọ́ ẹni tó wà lábùjá pọ́n kọ́ làwọn pín.
Ẹni tó wà lábùjá náà dẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni, Mrs Ellen Oyèrìndé.
Mrs Ellen Oyèrìndé. Ọ̀rọ̀ ti kàn yín o. Á dẹ̀ pé Mr Oyèbọ́dún Oyèrìndé tí wọ́n ní kí á pe àwọn, á pe àwọn náà.
Oyèbọ́dún Oyèrìndé.
Ẹni tí a bá bá bọ̀, á jẹ́ kí gbogbo yín ó gbọ́. Ẹ ṣeun, ẹ dìde.
Ilé ó dàrú, àwùjọ wa ò ní bàjẹ́. Ọ̀sẹ̀ ìyàpọ̀ nínú ẹ̀lẹ́ ó ti.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.